LF Yorùbá TV.
Ìgboro mà ti dàrú lápá ibìkan ní ìpínlẹ̀ Plateau. Ẹ jẹ́ máa padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé nǹkan tó di àsìkò ọ̀hún. Kókó oníròyìn lágbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ìgboro ti dàrú báyìí o, ẹ̀mí àwọn ènìyàn sì ti wà nínú ewu ńlá ní ìpínlẹ̀ Plateau pẹ̀lú báwọn jàǹdùkú kan bá ṣe ya wọ ilé ìjọsìn, wọ́n bà nǹkan jẹ́, wọ́n sì tún ṣekú pa ènìyàn kan ní ìpínlẹ̀ Plateau. Ìròyìn ayọ̀ kan lèyí láti ọ̀dọ̀ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Wọ́n ní ikú ti pa ẹni tó jẹ́ olórí agbésùmọ̀mí tó sì tún jẹ́ ògbólógbòó fún ikọ̀ agbésùmọ̀mí Lakurawa ti ìpínlẹ̀ Kebbi. Ọ̀fọ̀ ńlá mìíràn lèyí nínú ẹgbẹ́ òṣèlú APC ti ìpínlẹ̀ Kebbi pẹ̀lú bí ọmọ ẹgbẹ́ mẹ́ta bó ṣe jáde láyé lásìkò tá ń lọ fún ìpàdé gbogbogbò ètò wáyé ní olúlulẹ̀ tí ń ṣe Àbújá látàrí ìjàmbá ọkọ̀ ojú pópó tó ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún. Kí ló tún fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ní òpópónà Lọ́kọjà sí olúlulẹ̀ tí ń ṣe Àbújá láti àná títí di òní? Àlàyé ń bọ̀ lórí rẹ̀. Ariwo gè nílé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ẹdó lẹ́yìn tí arábìnrin kan tán fi ẹ̀sùn kàn tó dákú lójijì tó sì jáde láyé níwájú ilé ẹjọ́. Àwọn ènìyàn ti di ẹ̀bi ọ̀rọ̀ náà lájọ NDLEA lórí bá ṣe fi arábìnrin ọ̀hún sí àtìmọ́lé fún odidi oṣù 3 láì fún ní ìtọ́jú èyí tó péye. Ìgbẹ́jọ́ ti Nasiru El-Rufai òun náà ti tẹ̀síwájú lẹ́nìí. Kí ni tó ń ṣẹlẹ̀ lápá bẹ̀? Àmúròyìn débẹ̀ láìpẹ́. Mo kí akí akú bí ọjọ́ ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ fún ròyìn ajá balẹ̀ ìtẹ́dùmarè tó fi rọ̀ wá lọ́rùn tó sì fi jíǹkí wa wípé ká mọ̀ mọ̀ wá sójú mọ́ mọ́wòrán ẹ̀yìn tẹ́jọ́ lólùfẹ́ wa ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ tẹ́ wà pẹ̀lú wa lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo yín la kí o. Ẹ̀yin tòkè òkun náà, ẹ ṣeun, ẹ kú àdúró tẹ̀sí kú ànáwọ́ sí yóò máa jọ ẹnì kọ̀ọ̀kan wá ṣe níbi yòówù kálẹ̀ wá. Kókó olóròyìn lẹ́tí bẹ́ẹ̀ látẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókùn táàmù sísọ lójú eégún rẹ̀. Mo ní ìgboro ti dàrú báyìí, ẹ̀mí àwọn ènìyàn sì ti wà nínú ewu ńlá ní ìpínlẹ̀ Plateau pẹ̀lú báwọn jàǹdùkú Haúsá kan bá ṣe ya wọlé ìjọsìn, wọ́n sì ṣe bẹ́ẹ̀ bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ níbi tó ti ṣekú pa arákùnrin kan. Lẹ́yìn ọjọ́ 2 tí ìpànìyàn ti agbègbè Angwan Rukuba ní ìpínlẹ̀ Plateau tó wáyé níbi tí ẹ̀mí ènìyàn tí ó tó 30 tó ti ṣe bẹ́ẹ̀ bá ìkọlù náà lọ ní ọjọ́ Àìkú, níṣe ní ìròyìn láabi míì ló tó ti wú jáde lówùúrọ̀ kùtùkùtù òní tí ń ṣe ọjọ́ kìíní nínú oṣù kẹrin ọdún tá a wà yìí pẹ̀lú bá ṣe ní àwọn jàǹdùkú Haúsá kan náà ya wọ ilé ìjọsìn tó pè ní COCIN LCC tó ń bẹ ní agbègbè Nasarawa Gwang ní ìjọba ìbílẹ̀ Àríwá Jọ́ọ̀sì tí ń ṣe ìpínlẹ̀ Plateau, níbi tó ti ṣe ní àlẹ́ wípé àwọn oníṣẹ́ àwọn jàǹdùkú ọ̀hún náà wọlé ìjọsìn tó sì bẹ̀rẹ̀ sí ní ba nǹkan jẹ́, tó tún yìnbọn ní kólekóle. Nínú fọ́nrán ṣe àfihàn ètí arákùnrin ọ̀hún ṣe àlàyé bí ọ̀rọ̀ ṣe rí ní èdè Haúsá, ètò àtúnṣe èdè Yorùbá, ibẹ̀ ló ti sọ nígbà wípé àwọn jàǹdùkú ọ̀hún bí wọ́n ṣe ń súnmọ́ ilé ìjọsìn náà, ó ní wọ́n ń pariwo "Ọlọ́run ló tóbi, Ọlọ́run ló tóbi", èyí táwọn Lárúbáwá ń pè ní Allahu Akbar. Nínú ètò sì ní wọ́n bẹ̀rẹ̀ sí ní ba nǹkan jẹ́, ètò ní kí èyí tó mú kí àwọn olùgbé agbègbè wọn àti àwọn tó wà ní ilé ìjọsìn náà kán bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀, kóńkálùkù sì júbà ehoro sàsálà fún ẹ̀mí wọn. Ó ní sí ìyàlẹ́nu, níṣe ni àwọn ọlọ́pàá gan bẹ nítòsí lásìkò táwọn ènìyàn ń ṣe ìwà láabi yìí, ṣùgbọ́n táwọn ọlọ́pàá ń wò wọ́n ràn tí wọn ò sì dá sí ọ̀rọ̀ náà. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ọ̀rọ̀ ọ̀hún ló mú kí wọ́n ṣe bẹ́ẹ̀ lé arákùnrin kan mú ètò àkó tí ì mọ ìdánimọ̀ rẹ̀ lásìkò tá a fi ń kórè yìí jọ, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fọ́ pọ́npọ́ òkúta àtoríṣiríṣi ohun ìjà olóró tó ń fọ́ ọmọ arákùnrin ọ̀hún lórí títí tó sì fi ṣe bẹ́ẹ̀ tó fi gbẹ́mìí mì ní òpópónà ilé ìjọsìn COCIN yìí tó wà ní òpópónà Bauchi ní ìpínlẹ̀ Plateau. Níṣẹ́ ni ọlọ́wọ́ bọ́tìnì wa bó ṣe bẹ́ẹ̀ ṣe àfihàn àgbáríjọ gbogbo àwọn fọ́nrán bí nǹkan ṣe dàrú ní òwúrọ̀ kùtùkùtù ní ọjọ́ kìíní oṣù kẹrin ní agbègbè náà, níbi tí wọ́n sì ní àwọn jàǹdùkú ọ̀hún wọ́n dojú ìjà kọ àwọn ọlọ́pàá tó tún ṣe bẹ́ẹ̀ wá pẹ̀tù sí aáwọ̀ náà. Ọlọ́wọ́ bọ́tìnì ó ṣe àfihàn fọ́nrán èyí tó bá ṣe ṣe àfihàn, ṣùgbọ́n bí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ fọ́ pọ́npọ́n mọ́ arákùnrin ọ̀hún lórí tó ti gbẹ́mìí mì, ó wà lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ bá fẹ́ rí, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp gẹ́gẹ́ bí ìṣe wa láti máa fi ránṣẹ́ sí yín.
ALF Yorùbá TV.
COCIN Church Nasara. The church was attacked this morning. Gunshots, stones, and just name it. Check out the windows that Iman. Please, ka mene ka dan bamu details mene ya faru, please.
Eh, ka dan duba daga can already, tun daga nan wurin nan mun fara, muna tura mota ne ma nan wurin nan kawai mun fara jin Allahu Akbar, Allahu Akbar. Daga can mun fita mun ga kama abin.
Ẹ káàbọ̀ padà. Ó wá lágbára lórílẹ̀‐èdè Nàìjíríà, àfi kẹ́dùmarè kó tètè bá wa dá sí ọ̀rọ̀ wa ni o. Ẹ tún já wa máa tẹ̀síwájú nínú ìròyìn fún ti àsìkò yìí. Ìròyìn ayọ̀ kan lélẹ́yìí láti ọ̀dọ̀ ikọ̀ gbogbo ilẹ̀ yìí, pẹ̀lú bá ṣe kéde wípé ikú ti pa ẹni tó jẹ́ olórí àwọn agbésùmọ̀mí, tó sì tún jẹ́ ògbólógbòó fún ikọ̀ agbésùmọ̀mí Lákúráwá ní ìpínlẹ̀ Kebbi. Ògbólógbòó inú ikọ̀ agbésùmọ̀mí ti Lákúráwá tó pe orúkọ rẹ̀ ní Dandu Sibu, ó ní ó ti jáde láyé lánàá tí í ṣe ọjọ́ 31 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí, lẹ́yìn tí wọ́n ṣe ní àlẹ́ wípé ó padà gbèkúrú jẹ lẹ́yìn tó ti gbọgbẹ́ pẹ̀lú ogun tí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tó gbé kojú wọn ní ọjọ́ 24 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí, lásìkò tí wọ́n ṣe bẹ́ẹ̀ gbé pẹ́rẹ́gì ìjà kaná lábúlé tó pè ní Gíròmàṣà ní ìjọba ìbílẹ̀ Shanga tí ń ṣe ìpínlẹ̀ Kebbi, níbi tá ti ní ó fara gba ọta àbọn tó pọ̀ púpọ̀, tí wọ́n sì ń ṣe ìtọ́jú rẹ̀ ní àwọn akẹgbẹ́ rẹ̀ tó kù, ètí wọ́n ní wọ́n ti ń dúnkòkò mọ́ ìlú méje ọ̀tọ̀ọ̀tọ̀ láti ṣe bẹ́ẹ̀ wá àwọn dókítà tó mọ̀ nípa bí wọ́n ṣe ń to eegun èèyàn láti wá jáde, ṣùgbọ́n tán ni wọn kò rí. Níṣẹ́ náà tó jí arákùnrin kan gbé tán ní ìgbàgbọ́ wà wípé ó jẹ́ dókítà tó ń to egungun, ṣùgbọ́n tí gbogbo agbára àti ọ̀nà wọn tí láti wo ojútùú sí àìlera ẹni tó jẹ́ olórí wọn yìí tó padà já sí pàbó, nínú èyí tí wọ́n sì kéde ikú rẹ̀ lánàá òde yìí wípé ó ti ṣe bẹ́ẹ̀ dẹni àkọlẹ̀bò, ó sì ti filẹ̀ ayé sílẹ̀, èyí tó mú kí ìtura kó wà lókà àwọn olùgbé ìpínlẹ̀ Kebbi. Nínú èyí tí wọ́n sì ní arákùnrin tó jẹ́ Dádù yìí Síbù, ó ti ń ṣe bẹ́ẹ̀ léwájú ikọ̀ Lákúráwá tó ń ṣe ìkọlù sáwọn ènìyàn ní gbogbo ìgbà. Ọ̀fọ̀ ńlá mìíràn lèyí nínú ẹgbẹ́ òṣèlú APC, pẹ̀lú bí ọmọ ẹgbẹ́ mẹ́ta bó ṣe jáde láyé lásìkò tó ń lọ fún ìpàdé gbogbogbò ẹgbẹ́ òṣèlú APC tó wáyé ní olúlulẹ̀ tí ń ṣe Àbújá, látàrí ìjàmbá ọkọ̀ ojú pópó ètò ìṣẹ̀lẹ̀ sáwọn ènìyàn ọ̀hún ní ìpínlẹ̀ Kebbi. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ agbẹnusọ àti olùdámọ̀ràn pàtàkì fún gómìnà ìpínlẹ̀ Kebbi lórí ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀, èyún Yàwúrì, èyún arákùnrin tó pé orúkọ rẹ̀ ní Yàyà Sẹ́ríkì, tó fi ìròyìn náà tó fi léde síta, ó sọ bímọ pé ọmọ ẹgbẹ́ òṣèlú APC mẹ́ta láti ìpínlẹ̀ Kebbi náà ní ìjàmbá ọkọ̀ ojú pópó lẹ́yìn tí tirẹ́là kan tó ṣe bẹ́ẹ̀ tó kọlu àwọn ènìyàn ọ̀hún lásìkò tí wọ́n lọ fún ìpàdé gbogbogbò ẹgbẹ́ òṣèlú APC tó wáyé ní olúlulẹ̀ ní Àbújá ní ọjọ́ Àbámẹ́ta tá a lò sẹ́yìn yìí, níbi tó ti dárúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta: Hadiza Sábà Wàrà, ètò jẹ́ ti kánsẹ́lọ̀ tó wà tó ń sojú fún agbègbè Wàrà wọ́ọ̀dù, bẹ́ẹ̀ ni Sahabi Alheri tó jẹ́ kánsẹ́lọ̀ ní Birnin Yauri ní ìjọba ìbílẹ̀ Ngaski tí ń ṣe ìpínlẹ̀ Kebbi, àti ẹni tó pè ní Abubakar Sadiq, olùdámọ̀ràn àgbà fún gómìnà ìpínlẹ̀ Kebbi lórí ọ̀rọ̀ ayélujára. Nínú ìtàn náà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ó ní wọ́n jẹ́ akíkanjú tí wọ́n sì mú ìdàgbàsókè gbẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Kebbi kó tó di wípé ọlọ́jọ́ ṣe bẹ́ẹ̀ ó dé, ó sì gbẹ̀mí lẹ́nu wọn. Ǹjẹ́ kí ló tún fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ní òpópónà Lọ́kọjà sí olúìlú tí ń ṣe Àbújá láti àná títí di òní ọjọ́ 1 oṣù kẹrin? Àlàyé tó ń tẹ̀ wá lọ́wọ́ náà ni wípé súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ọ̀hún ló wáyé látàrí ojú òpópónà èyí tí wọ́n ní ó ní kùdìẹ̀kudiẹ tó pọ̀, èyí tá sì sọ nímọ̀ pé láti agbègbè tó pè ní Natako sí Banda ní òpópónà ọ̀hún, ó ní ó ti díjú gidigidi gan báyìí, ètò ti fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀, tẹ̀sí láwọn awakọ̀ wọ́n ti wá ojútùú láti wá ọ̀nà bòmíì gbà jáde lọ síbi tó ń kálukú wọn tí wọ́n lọ. Ọlọ́bọ́tìnì wa ẹ̀fọn fọ́nrán rẹ̀.
Ẹ káàbọ̀ padà. A tún máa sún sí ọwọ́ iwájú báyìí. Ariwo gè nílé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Ẹdó lẹ́yìn tí arábìnrin tán fi ẹ̀sùn kàn tó dákú lójijì níwájú ilé ẹjọ́, tó sì ṣe bẹ́ẹ̀ jáde láyé. Àwọn ènìyàn ti di ẹ̀bi ọ̀rọ̀ náà lu àjọ NDLEA lórí o. Wọ́n ní àwọn náà fi arábìnrin ọ̀hún sátìmọ́lé fún odidi oṣù 3 láì fún ní ìtọ́jú tó péye. Àná tí ń ṣe ọjọ́ 31 inú oṣù kẹta ọdún tá a wà yìí, nílé ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ tó ń bẹ ní Benin City tí ń ṣe ìpínlẹ̀ Ẹdó, ó ní ìkọlù, ó ní ìṣẹ̀lẹ̀ náà, ó ní ó ti wáyé pẹ̀lú bó ṣe ní arábìnrin tó pe orúkọ rẹ̀ ní Títílayọ̀ Akíndélé, ẹni ọdún 52, ètí wọ́n fi ẹ̀sùn gbígbé egbògi olóró tí wọ́n fi kàn láti ọ̀dọ̀ àwọn National Drug Law Enforcement Agency, ètí wọ́n sì ló ti wà ní àtìmọ́lé àwọn àjọ ọ̀hún láti bí oṣù 3 sẹ́yìn. Àtìgbà náà ní arábìnrin ọ̀hún ti ń ṣe ní àlàyé fún àwọn àjọ náà wípé àìlera òun ó ti ń ṣe bẹ́ẹ̀ lágbára sí i, kán sì fún un níyọ̀ǹda tó ń lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n tí wọ́n ní àwọn àjọ ọ̀hún wọ́n kọ̀ jálẹ̀ fún un, tí wọ́n sì fún ní ìtọ́jú tí ó péye. Ètí wọ́n sì ṣe ní àlàyé wípé lásìkò tí ìgbẹ́jọ́ rẹ̀ tó ń lọ lọ́wọ́ ní iwájú ilé ẹjọ́, ó ní ó ṣe bẹ́ẹ̀ dákú, tó sì ṣe bẹ́ẹ̀ gba èkuru jẹ lọ́wọ́ ẹ̀bùrà. Àwọn èèyàn wá dẹ̀bi lé àjọ NDLEA náà lórí wípé tó bá ṣe pátìgbà tó ti wí tó ti ń ṣe bẹ́ẹ̀ ṣe àlàyé ara rẹ̀ láti fún ní ìtọ́jú tó péye ni, ó ṣeé ṣe kírú ìṣẹ̀lẹ̀ báyìí kó má ṣẹlẹ̀, torí wípé wọ́n rí i pé kò lè jókòó, bẹ́ẹ̀ ni kò lè sùn, èyí tó ń bẹ nínú ìnira tó lágbára fún bí oṣù 3 tó ti wà ní àhámọ́ wọn. Ọlọ́ọ̀bọ́tìní wa wọ́n ṣe àfihàn ọ̀rọ̀ àwọn ènìyàn nílé ẹjọ́ fáwọn ènìyàn wa.
Yesterday was not feeling fine. He said he have lost all his strength. I dey beg them with 500,000. These people say no. Say this woman must go to court. This woman still coming like she is dying here. Even the rest, the NDLEA, the junior officer, all of them will testify. Like this woman is dying. Oh, this woman is dying.
The woman dey cry, dey complain. Go call me, call me. Finally, finally, when they say this thing wan too much, they carry am go hospital by themselves. They say the following day, the report go come out. The following day now, the report come out. They no show anybody. Today, the woman don die now.
As they come yesterday, na carry am come court on Monday yesterday. The woman dey talk say e dey weak, e dey weak. Mona allow us make we carry am go hospital. Today we carry am come. Before we know, the woman just collapse.
Ẹ káàbọ̀ padà. Eléyìí náà láàfin ìṣẹ́nu wa ní dédé síbí pẹ̀lú bí ìgbẹ́jọ́ Nasiru El-Rufai bọ́ náà ṣe ti ń tẹ̀síwájú lẹ́nìí. Ẹ rántí pé lánàá la mú ìròyìn náà wá wípé níṣe ni ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, tó tún léwájú nínú ẹgbẹ́ òṣèlú alátakò ADC, tó bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ rẹ̀ lẹ́yìn tó sin òkú ìyá rẹ̀ tán ní tí wọ́n gbé lọ sí ilé ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ ní ìpínlẹ̀ Kaduna, níbi tí wọ́n ti ní wọ́n sún ìgbẹ́jọ́ rẹ̀ sí èní tí ń ṣe ọjọ́ 1 oṣù kẹrin ọdún tá a wà yìí, láti lè mọ̀ bóyá wọ́n fi àyè bẹ́ẹ̀lì rẹ̀ sílẹ̀ àbí wọn kò ní fi sílẹ̀. Lásìkò táwa fi ń kó ìròyìn jọ, níṣe ni El-Rufai ló ṣẹ̀ṣẹ̀ dé sí ilé ẹjọ́. Bí nǹkan bá tún ṣe wá ń rí, àtúmọ̀ gbẹ̀yìn débẹ̀ lórí ìgbẹ́jọ́ Nasiru El-Rufai tó fi ẹ̀sùn ìwà àjẹbánu àti ṣíṣe owó ìlú báṣubàṣu náà fi kàn lásìkò tó wà ní ọ́fíìsì gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Kaduna. Ọlọ́run bá tì ní wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ ètò àfiṣẹ́nu wá dédé síbi wípé oní ẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ ìjẹba wa jẹ́ ẹ̀kọ́ àìbínú. Ó dàbọ̀.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV.